Mr. Rokib Sise, irú orúkọ yìí sìn.
Yes.
Ṣé ọmọ Yorùbá ni?
Yes now.
Lápá abóńlẹ̀ Yorùbá?
Ọ̀yọ́.
Ah, tẹ mo fẹ́ káwọn ọmọ Yorùbá tún wo kinní kan, àwọn tó jẹ́ Fúlàní mi mọ̀ bí ṣọ́yọ́ ọlọ́pọ̀ sí jù ni. Ah, àwọn ibo yìí ti ó dàbí pé there is nǹkan kan wà tó fẹ́ Ẹ ṣe, mò ń bọ̀, mò ń bọ̀.
No, no. Can I speak? Ẹ jọ̀ọ́, sí mo lè
Mò ń bọ̀. Mò ń bọ̀.
Abẹ́òkúta ló wà.
Mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀.
Abẹ́òkúta ló wà.
Àkànbí, kí lẹ wí?
Abẹ́òkúta ló ń gbé.
Irọ́, Ọ̀yọ́ ni àwọn Fúlàní pọ̀ sí o. Ẹ̀rí Ọ̀yọ́ ló ń dárúkọ ni. Eléyìí sìn Sísè, kò sí nǹkan tó Sísè yìí bí orúkọ Senegal ni nà.
Yes now.
Ẹ̀hẹ́n, ẹ̀jẹ̀ sọ, ẹ̀jẹ̀ ń pera yín lọ́mọ, ẹ̀ sọ pé ọmọ Yorùbá ni. Ṣọmọ ọmọ Yorùbá ò ń jẹ́ Sísè náà?
Yes now. No, wait, wait. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Okay. Since I have joined this life, mo kàn rí pé you are condemning Islam, àbí?
A condemn Islam, à ń sọ òdodo nípa Islam.
I'm coming, please. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run.
Ok.
You are condemning Islam, àbí?
Olówó Èkó, kí ló dé tí kinní yẹn kàn ẹ bí akẹsẹ́ request padà, ó kàn roll roll roll, kò wọlé bí a network yìí. So Mr. Rokib, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
You are condemning Islam.
A ò condemn Islam sẹ́.
Wípé ẹ̀sìn àjèjì ni ní ilẹ̀ káàárọ̀ òjíire, àbí?
Bẹ́ẹ̀ ni.
What about the Christian?
Ẹ jẹ́ kó yanjú ṣíṣe rẹ̀ tó ń jẹ́ yìí náà.
Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ dúró.
That Sise is not my name. Wait, that Sise is not my name. It's just a nickname.
Ah, nickname Sise, ok, kò sí wàhálà.
Yes now.
Ẹ jẹ́ ká gbà pé nickname ni.
Rokib gangan lórúkọ mi.
Ẹ ok, kò sí wàhálà. Ẹ sọ pé what about Christianity?
Yes.
This page is all about Islam. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa Christianity, tẹ́ bá lọ sí ọ̀dọ̀ Rotimi Daniels, wọn tẹ́ bá lọ ọ̀dọ̀ Melanin Pumping lọ́jọ́ Sunday, wọ́n máa ń ṣe nípa Christianity. Àwọn tó ń ṣe ti Christianity gan pọ̀. So anything Abrahamic religion has nothing to do with we Yorùbá.
Ẹ jọ̀ọ́, Ẹ sà, ẹ sà.
Yes, ma.
Ọmọ Yorùbá lèmi náà, ṣé ń gbọ́ mi?
Okay.
And I'm a Muslim, right? But èmi ò sẹ́ni tó gbẹ́sìn lórí, èmi náà lọ lè kéwú tó ti yé yín.
You can you You cannot be Yoruba and still be Muslim.
Ẹ jẹ́
But à ń gbọ́ yín.
Bàbá, I'm a Yoruba and I'm a Muslim. I'm spiritual and I'm religious. Gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa torí likeness àbí torí àwíjàre ká máa sọ nǹkan tí ò right. Níbi tí mo rí as ẹni yes, Allah or deities refer to that nìkan or something like that. What is meaning of that Allah gangan gangan? Allah is just a language. Èdè lásán ni. Táwa náà bá pọ̀ Ọlọ́run wa, bá pe Elédùmarè wa, Allah means Ọlọ́run in Arab, in case you don't know. Èmi ò gbẹ́sìn lórí o, but I'm a Muslim. Tó ti yé yín? Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run.
Rọkíbù. Ẹ bá wa ka Ẹ bá wa ka tójú screen yẹ, kẹ́ ẹ bá wa tú, ẹ kà kẹ́ ẹ tú, ẹ mọ̀ kàn má kà lérí, ẹ kàn bá wa kà kẹ́ ẹ tú, ẹ ṣé.
Yes, I'm with you. Ah. Ohun tí mò ń rí bíbá yìí sìn, wọ́n ní òrìṣà tí wọ́n ń worship ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nǹkan kan before Islam. Let me tell you something, sir. Before the arrival of Islam or Christian in Yorùbá land, ṣé ń gbọ́?
Ẹ tí ì kà
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ sáré kà ná, ẹ máa padà bọ̀ sí story yẹn bọ́ ṣe yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká stress ara wa. Àáfàá yìí, ọmọ kékeré ni. Ẹ jọ̀ọ́, ọmọ kékeré gan ni. Ó kéré gan.
Ok, èmi lọmọ kékeré, mo lè kéré bọ̀, ṣẹ́ mọ làákàyè tó wà lórí mi ni, and then ṣẹ́ mọ age mi ni?
Òṣùpá, ẹ má ẹ má sọ̀rọ̀ bí àwọn ọmọdé náà ni a fẹ́ kí ọpọlọ wọn ṣí kúrò nínú ìdí ẹrú yẹn.
No, ṣé ẹ mọ age mi? Wọ́n lọmọ kékeré ni mí. Ṣé ẹ mọ age mi?
Mo kí gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ má sọ̀rọ̀ lọ, àfa. Mo kí gbogbo ilé o, ẹ kálẹ́.
It's not about afa or no afa. Nǹkan tó wà níbí báyìí sir, ẹ má bínú. Ohun tó sọ ni pé yes, Allah or a deity referred to by that name was worshipped before Islam. Àbí ṣé bẹ́ẹ̀ náà kọ́ ni? Ipe ó jẹ́ orúkọ kan, orúkọ òòṣà tó yẹ pé wọ́n ń ṣe before kí Islam tó dé. Before the arrival of Islam ní ilẹ̀ Yorùbá gan and arrival of Christian, àwọn bàbá tiwa gan wọ́n mọ̀ wípé Ọlọ́run kan bẹ níbì kan.
Ẹ sáré ka kíní tán. Ẹ kà tán báyẹn, ẹ tí ì ka, ẹ kàn ka òkè yẹn ni, ẹ kà délẹ̀.
Okay, sorry. In pre-Islamic Arabia, Allah was recognized as a high supreme God, even within a polytheist context, while other deities and idols were also worshipped. Allah was seen as the supreme deity, the God of the gods. Ẹ sà, nǹkan tó wà níbí báyìí, ṣé ń gbọ́ mi?
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Kí ni nǹkan tó yẹ nǹkan yẹn?
Ok, ẹ̀hẹ́n. Ṣé rí nǹkan tó wà níbí báyìí? Wọ́n ní pé Allah jẹ́ òòṣà bíi ọ̀gá gbogbo àwọn òòṣà bí tó wà tí wọ́n ń worship tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ kẹ́ mọ̀ ni pé ní bíbá yìí sẹ́, kò í ṣe pé Islam ló ṣẹ̀ṣẹ̀ sọ fáwọn bàbá tiwa nílẹ̀ Yorùbá pé Ọlọ́run ń bẹ. Kò ṣe pé Kìrìsìtẹ́nì ló ṣẹ̀ṣẹ̀ sọ fáwọn bàbá wa pé Ọlọ́run ń bẹ.
Ẹ sì fáwọn bàbá wa kalẹ̀, ẹ sì.
Everybody.
Ìsìláàmù pẹ̀lú orogún. Ìsìláàmù mọ́ ń wórogún kiri ni.
Baba, I'm coming, please. Please, everybody everybody knows pé Ọlọ́run wà.
Rokib, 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 Rokib.
Yes. Yes.
Rokib, Rokib, please, I need you to calm down.
Ẹ ṣe bàbá Empire, ẹ Ẹ hold on. So ẹ máa ní láti ṣe sùúrù, ó ti yé yín báyẹn. Kò nídìí kẹ́kàn sọ pé nítorí pé hold on, ẹ understand now. Nǹkan tẹ ẹ kà yìí, before kí Islam tó dé, wọ́n ní ṣìgìdì ní Allah tó ń jẹ́ ṣìgìdì kan tó ń jẹ́ Allah, wọ́n ti ń sìn before kí Islam tó dé, according to nǹkan tó wà lójú screen, right?
Oya, ibo ni sìgìdì yẹn wà?
Nǹkan tó wà lójú screen.
Ẹ má jẹ́ ká.
Ẹ Rokib, ṣe sùúrù.
Oh my goodness.
According to nǹkan tó wà lójú screen yìí báyìí, ṣèbí nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. O ṣìgìdì yẹn lélẹ̀. So inú Kaaba ni wọ́n ṣe yẹn.
Where is this located?
Inú Kaaba, inú Kaaba.
Inú ká. Oh, I swear to Almighty God, this is a big lie. I swear to Almighty God, this is a big lie. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ sà, fún àǹfààní gbogbo àwọn tó ń gbọ́ wa. The word Allah, Ọlọ́run, that's just simple things. Nǹkan tí èmi mọ̀ ni pé Ọlọ́run, tẹ́yin mọ̀ ni pé Ọlọ́run. Even those Fulanis, Hausa, Igbo, everybody has their own God. Wọ́n mọ̀ pé Ọlọ́run, èdè tó ń kálukú wá fi ń pè ló yàtọ̀. Ọlọ́run, Ọlọ́run. It is not Islam taught our fathers wípé Allah is God. No, Yoruba people have their belief pé Ọlọ́run wà.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Nísìnyí tẹ́tí sọ pé ìkan kan náà ní orúkọ ló yàtọ̀. Ṣé tí a bá wá rí ibi tí ẹnìkan bá sọ pé ẹ lọ pa àwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ pa àwọn òṣẹbọ, ṣé tẹ́ a bá rí ìkan nínú àwọn nǹkan tẹ́ ẹ pè ní ṣìgìdì yẹn tó bá sọ bẹ́ẹ̀, ṣá lè pè lọ́lọ́run?
Sìgìdì tó sọ pé kí ni?
Tára bá ti sọ bẹ́ẹ̀, ṣá lè pe àláyé náà lọ́lọ́run tó bá ní kí lọ pa ẹnìkan?
Okay.
Lọ́wọ́n Quran
Let me tell you something. Wait, wait. Let me tell you something.
Ṣe gbọ́?
During the time ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó Islam jọ, ṣẹ́ ń gbọ́? During the time tí Islam dé, tí Ànábì ṣẹ̀ṣẹ̀ ń preach Islam fún àwọn èèyàn, àwọn tó jẹ́ ará Mẹ́kà tó bá bẹ́ẹ̀ ń gbà yẹn, with war ni.
Ṣé ẹlẹ́rìí?
Ah, ìwà ṣe nílẹ̀ rí with war, pẹ̀lú pẹ̀lú ogun.
Ẹ mú ẹ ṣe Ẹ hold on báyẹn, ẹ fún wa ní proof nǹkan tẹ́ sọ nísìnyí ká tó bọ́ sínú Quran.
Pẹ̀lú ogun, pẹ̀lú ogun.
Ẹ mú proof ẹ jáde, proof nǹkan tẹ́ sọ yẹn mú jáde. Ẹ ṣe.
Proof ẹ̀ jáde like how? I don't understand.
Ibi tẹ́ ẹ ti kà á, Quran verse, hadith, ibi tẹ́ ẹ ti kà á, ẹ fún wa.
Ah, oh my goodness. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí?
Ṣé ẹ ní àbí ẹ ní?
Ẹ̀rí wà, but I didn't I'm just going through my TikTok.
Ó yá yá, ẹ fún wa ní, ẹ fún wa ní, ẹ fún wa ní.
Wait, please. I'm just going through my TikTok and I see this. Ó ti yé yín báyẹn.
Mr. Adeleke, ẹ jẹ́ kẹ́ni yìí ka ibi tá láti lọ́wọ́ méjì. Ẹ fẹ́ ní Quran, ẹ má kàn ẹ lè lo logic lẹ́nu yìí, àwọn ẹni yìí ò lè dá lórí ṣe get.
Ó yá. Èmi ni mi lè dá lórí. Ó yá, I'm hearing you.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbé wa yín gbé verse yẹn jáde.
Okay.
Kí fún yín náà ni mò ń ṣe. Mo ní tí wọn bá fún yín lẹ́rìí, ẹ ní gbà ẹ kàn máa gbà lọ síwájú lọ sẹ́yìn ṣe get. Mo ní kó gbẹ̀rí jáde fún ẹ ṣe pé kẹ́ ka Quran àtàdísì fúnra yín ni.
Ẹ̀rí kí lẹ fẹ́ fún mi?
Ẹ ṣe.
Ṣé ẹ ṣáà lè ka Lárúbáwá?
Ah, why not? I can.
Very, very good. Ikra.
Ó ní kọ́lá ya ìbílísù má mana'aka an tasjuda lima khalaqtu biyadiya astakbartu am kuntu minal alamin. Let me see the meaning, please. Mo ti lọ lé pé
Ẹ bá wa nǹkan tẹ́ ẹ kà yẹ, ẹ bá wa tú.
Ẹ jẹ́ kí n wo meaning rẹ̀ jọ.
Ẹ lè tú Lárúbáwá yẹ àbí?
Àánú, mo ti lọ lé kí ó ti pẹ́, ó ti pẹ́ gan.
Alright. Okay.
Mr. Adeleke, ẹ jẹ́ kó gbìyànjú àti tú.
Ẹ gbìyànjú ná, ó rọrùn, ẹ gbìyànjú ná.
Ok, ó ní yá ìbílísù àbí kọ́ọ̀là, ó wá sọ yá ìbílísù, ìwọ àṣẹ̀tọ́n àbí ìwọ bìlísì àbí má mànà aka antes judu lima alaktubi yadaya. Ok, ó ní why.
Ẹ cover English yẹn, Mr. Adeleke, ẹ cover.
Ẹ cover, ẹ cover ẹ. I don't understand. Mo ti understand. Ó ní má mànà aka, kí ló kọ̀ fún ẹ, antes juda lima alaktubi yadaya, tó o fi kọ̀ láti tẹríba fún ohun tèmi fọwọ́ ara mi dá. Astekbartum astekbarta amkunta minal alamin, like ṣé o ti gbéra rẹ ga ju gbogbo ayé lọ or something like that.
Alright.
But
So ẹ̀yin sẹ́yìn náà ti rí bẹ̀yẹ pé Allah ló yẹ ọwọ́ méjì, right?
Oh my goodness. Oh, ẹ sà.
Nǹkan tẹ́ ẹ kà yẹ, ṣé ẹ ti confirm bẹ́ẹ̀ yẹn pé nǹkan tẹ́ nǹkan ẹ ṣe sùúrù báyẹn.
nǹkan tí gbogbo wa jọ rí ni o, nǹkan tá a jọ rí ni o. Ẹ jọ Ẹ má jẹ́ ká máa ṣe báyìí.
Ẹ ṣe sùúrù báyẹn. Ẹ ṣe sùúrù báyẹn.
Ẹ má jẹ́ ká máa ṣe zigzag. Ẹ jọ, let's go straight.
Ẹ Ẹ ṣe sùúrù báyẹn. Now, nínú nǹkan tẹ́ ẹ kà yìí báyìí.
Kàn béèrè pé ọwọ́ mélòó lálá lòun fi dáyàn bẹ́ẹ̀ yẹn, kàn béèrè ọwọ́ mélòó lòun fi dáyàn.
Ah, ṣé ẹ gbọ́n ohun tó wí mẹ́yẹn ni? Lima alákùbí má yà dá yà, ohun tí mo fọwọ́ ara mi dá.
Mélòó lọ́wọ́ yẹ?
Ah, sọ wọn kọ yọwọ́ síbẹ̀ yẹn. Tó bá sọ pé ó sọ pé yàdá yìí ni, ẹ máa gbọ́, yádù lọ́wọ́, yàdáyà ni ó fi ṣe ló fi ṣe kinní ẹ̀, ló fi ṣe ìdọ́fà rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ pé òun lòun ṣe.
Ah, ah.
Ṣé ẹ understand me?
Ọwọ́ mélòó Ọwọ́ mélòó wà ní Allah ní? Mélòó ló fi dá ṣàìtàn?
Oh my goodness, báwo lèmi ṣe fẹ́ mọ iye ọwọ́ tàlà mi ní? Ṣé mo rí ni?
Ẹ lè fún tafsir ẹ.
Jẹ́ kí n gbé jáde.
Tafsir ta ló ní?
Èwo lẹ́yìn máa ń lò?
Tafsir wo náà tafsir?
Èwo lẹ́yìn
Adeleke, tẹ bá fi Gẹ̀ẹ́sì yẹn hàn wọ́n, ó wà wọ́n máa rí ọwọ́ méjì ni.
Small phone mi dànù. Ẹ bá ń wá small phone.
Oh my goodness. Ah.
So now
Mo ti lọ lékè ti pẹ́. I didn't prepare for this, but ohun tẹ́ ń sọ ó kàn ṣe kinní sí mi ni.
Ẹ wo English yẹ, ṣé ẹ lè kà á?
Okay. Ah, mo lè try. Ó ní Allah asks, "O Iblis, what prevents you from prostrating to what I created with my own hands? Did you just become proud or have you always been arrogant?"
Ẹ máa wọ pé ant mélòó ni ẹ̀yin rò pé ó yẹ kó jẹ́?
Ẹ máa gbọ́. Ṣé rí nǹkan tẹ́ sọ?
Mélòó
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ẹ sà, ẹ máa ń kẹ́kọ̀ọ́ sí ní sẹ́ǹ gbọ́ mi. No, wait, hands lóde òyìnbó, ọwọ́ ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin, ó lè jẹ́ márùn-ún. It can be as many as possible. Àbí?
So Allah lọ́wọ́ mẹ́jọ.
Àfárọ̀ keep.
But Arab yẹn, ẹ máa gbọ́, calm down please, mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àfárọ̀ keep. Àfárọ̀ keep.
Ṣe rí Arab yẹn, ohun tó sọ ó ní
Sọ̀rọ̀ dúró jẹ́ ràn lọ́wọ́, dúró, ṣe sùúrù.
Ẹ ṣe ẹ má worry, ẹ dúró di àsìkò yín ṣe yìí, ṣẹ gbọ́? Ẹ má worry, ṣẹ gbọ́? Ẹ ṣe sùúrù. Ẹ ká Ẹ ká tù pẹ̀lú rọ̀kì.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, mò ń bọ̀. Ó ní Ok, ó ní yàdáyà.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ṣe Can I continue?
Ṣèyí kò lè ṣe sùúrù ni? Ẹ ṣe sùúrù, Ṣèyí.
Can I continue?
Ó yá, à ń gbádùn yín.
Ok, ṣe rí hands tó wà níbi ibẹ̀ yẹn ní English, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta and so on, àbí? Bọ́ ohun tó wà níbi lúgà Arab tèmíkà yẹn, ó ní yàdáyà, like ọwọ́ mi, ó ṣe ìdọ́fà kìíní yẹn sọ́dọ̀ ara rẹ̀ pé tí mo fọwọ́ mi dá ibẹ̀ yẹn. Tó bá ṣe pọ́wọ́ méjì bá ní lọ́dọ̀ Lárúbáwá, ohun tí mo mọ̀ ni pé wọ́n ní yàdá yìí ní kíní kan báyẹn, yàdá ní tàbí yàdá yìí ní pé ọwọ́ méjèèjì, ẹ ti get báyẹn. But èmi rí something like that. Nǹkan tèmi rí bíbá yìí, ohun tó sọ ni pé nǹkan tí mo fọwọ́ mi dá.
Ẹ má worry.
Ṣé ẹ rí?
A máa yanjú ẹ. Ẹ ka tẹ̀síìrì Abbas yìí.
Ibn Abbas, àbí?
Bẹ́ẹ̀ ni.
Okay, he said, Allah said to him, "O Iblis, O wicked one, what hindered thee from falling prostrate before that which I have created with both my hands? What prevented you?" Let me tell you something, sir.
So
Ṣé rí gbogbo kinní yìí?
Ṣé ó ti yé, ó ti yé?
Tó bá ṣe, okay, Tafsir Ibn Abbas yìí, ẹ sà.
Ẹ sá sínsìn.
Tafsir Ibn Abbas yìí, ṣé kíni rẹ̀ wà lọ́dọ̀ yín?
Àkànbí, a máa pe Ibn Abbas lẹ́jọ́ báyìí sìn.
Tó jẹ́ pé
Àkànbí, a máa pe Ibn Abbas yẹn lẹ́jọ́ pẹ̀lú tẹ̀síìrì tó kọ yìí báyìí sìn. Ọ̀rọ̀ àṣírí tú ẹ Mr.
No, wait.
Adeleke, ẹ lè fún wọn ládìsí yẹn.
Ó níyì láti lo òkè kúrá.
Bẹ́ẹ̀ ni, a máa pè lẹ́jọ́.
Mo kí gbogbo ilé o.
Oh my goodness.
Akínyẹn, káàbọ̀, ẹ kò ní.
So ẹ jẹ́ kí n gbé àdìtì yẹn wá.
Kí làdísì yẹn sọ?
Lé ń kí yín, ẹ káàbọ̀ o. Àkànbí, ẹ káàbọ̀, olówó Èkó, bàbá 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 bẹ̀.
Akínyẹn ọjà ọbalọmọ ọba ọba Àkànbí.
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀.
Kí làdísì yẹn sọ sà?
Ṣùpàfà.
Pìtì tí ń bá àwọn àáfàá lọ́wọ́lọ́wọ́.
Kí ló wá ṣe kámẹ́rà mi lálẹ́ yìí? Yeah, very good. Ṣe rí?
Kúlú àlàwù ni o, Àyàmádélékè.
Rọkib, ṣe wà ń bẹ́ẹ̀?
Mò ń wà pẹ̀lú yín, I'm with you.
Sunan Nasa 5379. So ẹ lè ẹ kà á.
Suna Suna Nasa.
Ẹ.
Okay. أخبرنا قتيبة بن سعيد قال حدثنا سفيان عن عمرو وعن ابن محمد بن آدم بن سليمان عن ابن مبارك عن سفيان عن أبينة عن عمر بن دينار عن عمرو بن حوس عن عبد الله بن عمرو بن عاص عن النبي صلى الله عليه وسلم قال: إن المقسطين عند الله تعالى على منابر من نور على يمين الرحمن الذين ó yá, ẹ gbé lọ sókè, الذين يعدلون في حكمه وأهلهم ومن والوا. قال محمد في حديثه: وكلتا يديه يمين.
Ẹ bá wa tù.
Ah. Hehe. Don tey where I don go ilé kéwú. Ó ní innal muqsitin. Ah. Ṣé ẹ lè fún mi ní English version rẹ̀ kí n kàn fi. Those who are just and fair be with Allah, Most High, the throne of light and the right hands of the Most Merciful. Ah, oh my goodness. Ẹ̀dùn ẹ sà.
Ẹ tí kà kíní ìdílé.
Wait, no, ṣèbí mi ti ka Arab ẹ̀.
Àwọn èèyàn ò tí ì gbọ́, ẹ kà á kẹ́ bá wa sọ, ìbéèrè wà ń bẹ̀.
Okay. Ó ní the Prophet sallallahu alaihi wasallam, ṣé ń gbọ́? The Prophet sallallahu alaihi wasallam, ah, ẹ ti gbé lọ. The Prophet sallallahu alaihi wasallam said, those who are just and fair will be with Allah Most High on throne of light at the right hand of the Most Merciful. Those who are just in their ruling and in their dealing with their families and those of whom they are in charge. Muhammad, one of the narrators, okay, said in his hadith, and both of his hands are right hands.
So ṣìgìdì Allah yẹn nìyẹn. So kí lẹ tún fẹ́ sọ báyìí?
Let me tell you, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ẹ má jẹ́ ká máa ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun. Ṣé ẹ mọ reason tí mo fi sọ pé ẹ má jẹ́ ká máa ṣì àwọn èèyàn lọ́nà? You know what hand they mean here is not hand of ọwọ́, is side, just side, like ẹ̀gbẹ́, àwọn tó máa wà ní ẹ̀gbẹ́ ọ̀tún Ọlọ́run. Ah, oh my goodness. Hey. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe tẹ̀sí wa bí ó ṣe yẹ.
Rọkíbù, Why tẹ fi ń pa irọ́? Ṣé ẹ̀bẹ̀ Ẹ̀yà, ẹ hold on, ẹ hold on, ẹ hold on báyẹn.
Why tẹ́mi ṣe máa parọ́?
And both of his hands are right hands. Ẹ tú bẹ̀yẹ, ẹ bá mi tú. Both of his hands are right hands. Ó yẹ ẹ tú bẹ̀yẹ. Ẹ tú bíbẹ̀ yẹ.
Ẹ ó ní both of his hands are right hand. Ipe ọwọ́ ẹ̀ méjì, ọwọ́ ẹ̀ méjèèjì right hand ni.
Ọ̀sán Yorùbá. Ẹ sọ Yorùbá kí gbogbo lé gbọ́.
Ẹ máa gbọ́.
Àṣírí tú.
Sẹ́rí náà pé sọ̀rọ̀ àṣírí tú. Sẹ́rí ibi tí mi nígbà gangan.
Àní ẹ tiẹ̀ ọkọ sọ náà, ẹ sọ délẹ̀.
The word àṣírí tú yẹn, I won't accept it from you.
Wait.
Àní ẹ tú kinní yẹn dé lẹ́nà, ẹ jẹ́ kí n tún gbé.
Àdìsí tẹ̀ ń wò yìí, wait, wait. Ẹ dúró.
Ẹ jẹ́ kí n tún Ẹ jẹ́ kí n tún gbé náà.
Ṣe ẹrẹ́ni tẹ́ ń bá sọ̀rọ̀? Tí màá sọ fún yín pé ó ti pẹ́, ó ti pẹ́.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n tún gbé.
Ẹ má bínú. Tí màá sọ fún yín pé ó ti pẹ́, ó ti pẹ́.
Ẹ jẹ́ kí n tún gbé, àfà, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n tún gbé.
Wait.
Ẹ máa tú délẹ̀.
Okay.
And both of his hands are right hands.
Bàbá.
Ó yá.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Ẹ tú kinní yìí, àfà.
Ṣe rí, ah, oh my goodness, àdìsí tẹ gbé wáyé, ṣe rí, tí màá sọ fún yín pé mo ti lọ lékè, ó ti pẹ́ gan.
Irọ́, irọ́.
It's not just like that. Ẹ calm down, more I talk, please.
Ẹ ẹ ẹ Ẹ tú kinní.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ torí Ọlọ́run. Okay, sure now, okay.
Ṣèyí kẹyẹ ṣì ó dán tí yín, àfà yìí gbọ́dọ̀ tú àárín yìí.
Yes, ẹ play ẹ Mr.
Now.
Adeleke, ṣe ní fídíò yẹn kẹ play ẹ wọn kẹ ní kẹ ms play ẹ.
Yes.
Ms, ẹ lè bá wa play fídíò yẹn. Mr. Adeleke, tẹ bá ní ẹ lè play fídíò àwọn lárúbáwá yẹn.
Jẹ́ kí n play ẹ̀.
Sheik, ẹ ṣe sùúrù. Sheik, ẹ ṣe sùúrù. Sheik, Sheik, ẹ ṣe sùúrù sẹ. Sheik, Sheik, ẹ mute Sheik yìí náà. Ẹ jẹ́ bá mute Sheik.
Ẹ já wọn bọ́lẹ̀, ẹ já wọn bọ́lẹ̀, network wọn ò gbà, ẹ já wọn bọ́lẹ̀.
Kí ló dé tẹ́ fẹ́ já bọ́lẹ̀?
Ẹ má já wọn, ẹ má já wọn, ẹ má já wọn, network ẹ kàn lè mute wọn. Ms ẹ mọ lè mute wọn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó play fídíò kan náà.
A fẹ́ play video.
Ẹ jẹ́ kó play fídíò náà, ẹ ní sùúrù, àfa ṣẹgbẹ́, ẹ jẹ́ kó play
Sheik, ẹ ṣe sùúrù.
Oh my
fídíò kan náà, ẹ jọ.
Ẹ jọ̀ọ́, before kẹ́ tó play fídíò kankan, ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Irọ́. Ẹ àní ẹ hold on, ẹ dú ẹ. Ṣèyí kì ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù. Ẹ máa ṣàlàyé, jẹ́ ká play lè tán, ṣe sùúrù.
Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Allah described in the Quran that He has a face. Allah described in the Quran that He has two hands when He addressed Iblis, Satan. And He told him,
Ẹ gbọ́, tó bá já sí pé tẹ fẹ́ play lélẹ́yìí, a ti rí gbogbo eléyìí sẹ́yìn.
My two hands.
Nígbà tẹ́ ń waste time wa ni.
This is what Allah described Himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show His leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has eyes.
Ms Baba.
Whatever Allah says,
Just pause the video.
we believe.
Káwa gbọ́, àwọn ò tí ì rí tẹ́lẹ̀. Ẹ jẹ́ káwa gbọ́, àáfà, ẹ jẹ́ káwa rí, àwọn ò tí ì rí tẹ́lẹ̀.
Ṣe báwọn èèyàn náà ṣe fídíò eléyìí?
Are right hands.
Ẹ jẹ́ n ṣàlàyé tí ò yé yín fún yín.
So ibo lẹ fẹ́ sá sí báyà, àfà?
Àà, ẹ̀bẹ̀ yìí lẹ́ ń play rẹ̀, ẹ̀bẹ̀ yìí lẹ́ ń play rẹ̀. Ẹ tí ì rí kíni tẹ́lẹ̀. Ẹ á dáa fún yín. Ọ̀rọ̀ tí ẹ ń jọ ń fà láàrin ara yín, mo fẹ́ ṣe clarification rẹ̀ fún yín méjèèjì. Ìwọ Rọ̀kíbù, tán bá ní Ọlọ́run lọ́wọ́ méjì, so wọ́n right, torí pé aya Alukurani kan ní bali yadani mabusutọ̀tani yunfiku kayfa yasha. So tí wọ́n bá lọ́lọ́run lọ́wọ́ méjì, ẹ hold on, tí wọ́n bá ń sọ fún kọ́nà kí ló wí?
Bàbá Àkànbí, bá À ń gbádùn.
Ṣe wà pẹ̀lú mi ṣá? So tí wọ́n bá lọ́lọ́run lọ́wọ́ méjì, kò túmọ̀ sí pé irú ọwọ́ tiwa ni wọ́n ń tọ́ka sí pé Ọlọ́run nírú ẹ̀. Bàlìyàdá ní mọ̀bùsùtọ̀ wọ́n ní ọwọ́ Ọlọ́run méjèèjì ó
Ohun tí mo sọ gan nìyẹn.
Ṣé àáfà ṣé Àáfà, ṣé bí ọwọ́ elephant ní Allah ní ni?
wà ní títẹ́ pẹrẹsẹ́lẹ̀ lébi pé. Na Bó o ní irú ìbéèrè wo lẹ́ ń bi mí yẹn? Ṣé mi èmi dá ẹgbọ́n mi ná?
Ẹ̀yin Ẹ ṣe ẹ̀yin lẹ sọ pé Ẹ̀yin lẹ sọ pé kì í ṣe bíi tàwọn èèyàn, so mo wá ń béèrè pé ṣé bíi ti àwọn bíi ti erin, bíi kìnìún àbí bíi tọ̀bọ?
Ẹ hold on. Yóò dáa fún yín. Bó o láṣẹ máa fi ọwọ́ ọba tó dá gbogbo ayé, bó o láṣẹ máa fi wé tẹranko? Ẹ̀yin fúnra lára yín.
Ẹ mọ̀ fi wé téèyàn àtẹranko.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ̀yin fúnra, ẹ hold on, ẹ hold on. Ẹ̀yin fúnra lára yín, kálukú yẹn kàn sọ pé kinní kan lọ́lọ́run, Allah kì í sọ Ọlọ́run.
Ẹ lé ẹ dọ́lọ́run gangan mọ̀ báyìí.
So àfà, ẹ jẹ́ ká bọ́ ẹ jẹ́ ká bọ́ Ẹ jẹ́ ká bọ́ sórí ètò.
Tẹ́ pé Ọlọ́run wá rí o.
Ẹ̀rí Allah ni wọ́n ti gbé wá fún yín yìí.
Ètò kí nìyẹn?
Oyè yín, ẹ dẹ̀ ti gbọ́ fídíò yẹ àwọn ọmọ Lárúbáwá Ẹ ṣe sùúrù.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Hello, sir.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àwọn
Àwọn àtọwọ́ ẹ hold on.
Ẹ ṣe sùúrù. Àfà, ẹ ṣe sùúrù.
Ẹ hold on, èyí tẹ́ ń wò yìí.
Ẹ wá gbé statue ẹ wá
Àní ẹ ṣe
Ẹ hold on.
gbé statue sójú screen.
Ẹ hold on. Rọkíbù.
Ẹ wá sọ fáwọn èèyàn pé statue lélẹ̀.
Rọkíbù, keep quiet. Hold on.
Ẹ ṣe sùúrù o.
Yes.
Rọkíbù, keep quiet. Àní ó dákẹ́.
Mo ti gbọ́ yín, sir.
À, ọmọ yìí, má dààmú ara rẹ, jẹ́ kí n help ẹ. Ẹni tẹ́ ẹ gbé sójú ẹ̀ yìí, ṣé léyìí lè sọ̀rọ̀? Ẹ rí i pé èrè leléyìí kò lè dá nǹkan kan, kò lè dé sísìn, kò lè dá tambolo.
Allah ẹ àfà àfà
Èrè tẹ́ ń wò yìí kò lẹ́mìí lára.
Ṣèyíkì, Ṣèyíkì, ó yẹ ẹ pe Allah báyìí kó sọ̀rọ̀. Ẹ pe Allah kó sọ̀rọ̀, ẹ pe Allah kó sọ̀rọ̀ ká gbọ́.
Ah, ẹ̀yin náà gbọ́ kan tẹ́ ń sọ, kí n pe Allah kó sọ̀rọ̀.
Ṣé kò lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí n béèrè ẹ jẹ́ kí n béèrè kinní kan lọ́wọ́ yín.
Ṣé kò lè Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ṣé kò lè sọ̀rọ̀ ni? Ṣálá ó lè sọ̀rọ̀ àbí kò lè sọ̀rọ̀?
Naam. Ẹ gbọ́n tẹ́ ń sọ, ọba ọba tó já sí pé ń rí gbogbo ayé.
Ìbéèrè ni mo ìbéèrè ni mo béèrè. Ẹ mi ì sọ pé kò rí gbogbo ayé, ilé náà lójú. Ṣé Allah yẹ
Àlìkálámù lọ́lọ́run ọba
Ọba ọba sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù náà.
Ọlọ́run bá lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ̀yin méjì, ẹ ṣe sùúrù.
Ọkùnrin yìí ṣe sùúrù sẹ́.
Ṣé Allah lè sọ̀rọ̀ àbí kò lè sọ̀rọ̀? Ẹ kúrò ńbẹ̀.
Rọ̀kíbà ní sáà dákẹ́.
Ṣé ó lè sọ̀rọ̀ àbí kò lè sọ̀rọ̀?
Ọba sọ̀rọ̀sọ̀rọ̀, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ni.
Ó yẹ pé ẹ pé kó sọ̀rọ̀ báyìí ká gbọ́.
Níbo ni mo ti fẹ́ pè é? Ẹ sọ bí títí pé fún yín.
Ìgbà ṣé kò lè sọ̀rọ̀?
Ẹ sọ bí títí pé fún mi kí n bá yín pè.
Tó bá lè sọ̀rọ̀, ẹ̀yin náà lè sọ fún wa pé ó lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ ti máa lẹ́rìí bóyá ẹ ti bá a sọ̀rọ̀ rí náà. Ẹ pè kó sọ̀rọ̀ ká bọ́ sórí ètò.
Ọ̀dà, n tí ò wá yé yín, ń wàá fi yé yín lónìí. Ẹ̀yin náà bá ń pe Tinubu báyìí nísìnyí kí n máa gbọ́ báyìí nísìnyí tẹ́ wà.
Ṣé ní ìsìn báyìí Allah ò lè sọ̀rọ̀? Ṣé Tinubu àtàlà kankan náà ni wọ́n?
Àní ẹ hàn ẹ bá ń pe mọ èmi náà sẹ́rí ọgbọ́n tẹ fẹ́ máa ta, èmi náà wá fẹ́ fi ntẹ́mi náà fi jù ú lọ, mo fẹ́ fi hàn yín.
So, Ṣèyíkì.
Ẹ̀yin náà bá ń pe Tinubu báyìí.
Ṣèyíkì, so now a máa bọ́ sórí ètò. So Nítorí pé ẹ mọ̀ ni Allah lẹ ti rí yìí, ó ní bàbá Àkànbí ló rà àwọn náà lọ́sọ eléyìí fún un.
Àkọ́kọ́ náà. Eléyìí ṣe àlá.
Allah rèé.
Ọ̀ya, ẹ wá fẹ́ ẹ jẹ́ ń gbé yín débẹ̀ díẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ díẹ̀.
Ẹlẹ́rìí ni o.
Ẹ lọ sínú Suratul Anbiya, ẹ lọ ka àyà 76. Ọ̀ya, ẹ gbé jáde.
Àfà.
Ẹ gbé Suratul Anbiya àyà 76, ẹ gbé jáde.
Àtijọ́ agree pé àtijọ́ agree ní sí pé Allah ò lè sọ̀rọ̀, ṣìgìdì ni, kò lè, ó lẹ́nu, kò lè sọ̀rọ̀.
Kẹsì ká nísìn. Àní kí n tó lè sọ anything sẹ́.
Irọ́, a máa kọ́kọ́ agree eléyìí náà.
Ìyún kọ́ làǹbà yín sọ. Gbogbo Allah lè sọ̀rọ̀ o, kò lè sọ̀rọ̀ o. Ẹ lọ sí Suratul, ẹ gbọ́ mi yé, Allah lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀.
Nípa Allah tẹ kà yẹn.
Ẹ lọ síbi Suratul Anbiya àyà 75, àyà 65.
Wọ́n dárúkọ idol. Kí ni ìtumọ̀ idol ní Yorùbá?
Tẹ́ ẹ bá ti dáhùn ìbéèrè tí mo bi yín léèrè.
Ṣé mi ló ń bi àbí Rọ̀kíbù?
Ṣèyíkì ni mò ń bi.
Ìwọ ni. Kí ni ìtumọ̀ idol?
Tó bá sọ pé tó bá sọ pé idol, repeat, repeat ni wọ́n mìíràn pé lẹ́ẹ̀kan sí kó tún repeat.
Ẹ́
Wá lọ síbi àyà tí mo ní súrà yẹn,
Àfáà, kí lẹ sọ?
Suratul Anbiya àyà 65.
Idol. Àfáà.
Àkànbí ti lọ patí lẹ́nìí.
Repeat ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé idol, hold on, ṣe sùúrù.
Ẹ̀ bọ̀lẹ̀ ń kánjú lọ tẹ́lẹ̀.
Ṣe sùúrù. Ṣé idol tí kéèyàn ṣe kóṣù ló ń sọ ni, àbí ti idol ti repeat? Torí idol ti nǹkan oṣù, hell yao dọ́ọ̀dì ni.
Nǹkan oṣù kọ́.
Tó bá já sí pé idol ti repeat, Alif yao, alif yao dọ́ọ̀dì nìyẹn, ó sì lálùmọ́dì.
Nǹkan ọ̀gànjọ́ ni.
Ní tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe nísìnyí ni pé Suratul Anbiya yẹn, ẹ lọ gbé jáde báyìí. Adàfẹ́ gbé jáde báyìí kó wá káyà 60.
Àfáà, wọ́n ní wọ́n nínú àwọn sìgìdì Ẹni sùúrù, kó tó di pé Ìsìláàmù dé, àwọn sìgìdì tó wà nínú Kábà yẹn, Allah wà pẹ̀lú wọn àbí òsì?
Èyí tí mo fẹ́ sọ tẹ́ ẹ bá ti lè ṣe tí mo ní ẹ ṣe, èmi ó sọ̀kalẹ̀ o.
Ẹni sùúrù.
A máa A máa bá
Màá sọ̀kalẹ̀.
Ẹ ń kánjú ọ̀rọ̀ Aláàfin òrebi kan.
Suratul Anbiya.
Máa gbé wá.
Verse kíni?
Suratul Anbiya.
A máa gbé wá.
Tẹ́ bá
Verse kíni?
A máa gbé wá.
tó bẹ́ẹ̀, lọ gbé jáde. Ẹ̀rù ń bà yín ni.
Verse kíni?
Ẹ̀hẹ́n.
Verse.
Èyí tí
Ẹ gbé Suratul Anbiya yìí jáde. Ṣé ń fọ́ ni?
Wọ́n ti fẹ́ bá yín gbé jáde.
Ẹ gbé Suratul Anbiya yìí jáde.
Sínú sìgìdì, àwọn sìgìdì tó wà nínú Kábà yẹn,
Àyà 65, ẹ gbé jáde.
Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀ àfà.
Allah wà pẹ̀lú wọn àbí òsì?
Ó yá, ẹ gbé jáde kẹka.
Ó wà ń bẹ̀ sẹ́, but ẹ dá Àkànbí lóhùn. Àkànbí ń béèrè question lọ́wọ́ yín àti báyìí ń gbé jáde kẹ̀ka.
Ẹ dáhùn question tí mò ń béèrè.
Bọ̀.
Mo ṣẹ̀ jẹun tán ní oúnjẹ yẹn ò tí ì kanlẹ̀ dáadáa. Ṣèyíkì, Ṣèyíkì, Ọlọ́run ṣògo, ẹ ti wà ní offline o.
A ní kí àáfàá pé Allah kò sọ̀rọ̀ nísinsìnyí, Allah ní pé Tinubu ní ká fi wé.
Tinubu lágbára jà láàlọ́. Tinubu lè rán àláàlọ́.
Kìí ṣe Suratul Anbiya ilẹ̀ gbé wáyé sẹ́.
Òun ni àáfà, ẹ wo náà, Suratul Anbiya, Quran chapter 21 verse 65, òun nìyẹn náà.
Mo ní kẹ́yìn náà pé ẹ mọ̀ pé ọjọ́ ẹ jẹ́ ṣàlàyé tí ò yé yín fún yín.
Túmọ̀ ṣé bóun ló bẹ̀rẹ̀ Ṣé bóun ló bẹ̀rẹ̀ láti
Ẹ jẹ́ ẹ jẹ́ ṣàlàyé tí ò yé yín fún yín. Ẹ̀ ń bọ̀ ní Anbiya yìí wà.
Àáfà, ẹ kà, tẹ́ ẹ bá ka lárúbáwá yẹn, àyà yẹn náà lẹ gbé la gbé wá, ṣé bóun ní súnmọ̀.
Elé èmi ò rí Suratul Anbiya yìí mẹ́ o.
Ẹ ó Anbiya yìí Anbiya yìí ni òun ni Quran chapter 21 lórí kíní ó sì yẹn ló cover ẹ̀, kíní ó sì yẹn ló cover ẹ̀.
Àyà tẹ́mi fẹ́ fi.
Tẹ́ ẹ bá kà á ní lárúbáwá, ẹ máa rí páyà yẹn mo gbé wá. Ẹ̀yin ni ẹ ò, ẹ̀yin lẹ get.
Ms, ẹ ṣáà rọra ní alẹ́ yìí. Wọn ò mọ àyà gọgọ tó fẹ́, ẹ wọn ò mọ àyà tó fẹ́, pìtìpìtì ti bá wọn.
Àmàdélékè wọn ní 66. Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀ àfà. Kọ́ọ̀là, ẹ̀ka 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 sá ẹ̀ka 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 sá ẹ̀ka ẹ̀ka ẹ̀ka. Ẹ̀yin lẹ mú àyàwó àdẹ̀báyé gbé jáde, ẹ̀ka náà.
Abrahamu.
Ta ló ń já Brámọ̀?
À ń lo
Ms, ẹ lè mútu ẹni kò ṣetán àti sọ̀rọ̀ jàre, ẹ lè mútu ẹ jábọ́lẹ̀.
Má sọ̀rọ̀. Tẹ ṣe ní
Network ẹ̀gbọ́n ọ̀gá.
Wọ́n gbé nǹkan jáde, wọ́n gbé jáde ẹ̀ tún lè kà.
bìlífù nínú Anabi Ibrahim, ṣe máa ń tọ́pẹ̀ lánàbí Ibrahim, ṣe ní bìlífù nínú anabi Ibrahim?
Ẹ kà kọ́tẹ́ fẹ́ kà, àmọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀ka kínní yìí, ẹ má waste time wà àfà. Ṣẹ gbọ́?
No, kí là ń bá yín sọ? Àní ẹ dáhùn tí mò ń bí ọ, ta ni ò lè kà á?
Ok. Sheik.
Àmọ́ ẹni tó ń jẹ́ ẹ ka Kùránì yẹn, ẹ kà á.
Rárá, kọ́kọ́ dá mi lóhùn tí mò ń bí ẹ. Ah, ẹ bá ti dá mi
Sheik.
Àmọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ka Kùránì yẹn.
lóhùn wá kà fún yín. Ṣe ní bìlífù nínú Abraham Ibrahim, anabi Ibrahim, abẹ́ ní bìlífù?
Ẹ kà, ẹ kà, àmọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ka Kùránì yẹn àfà.
Tẹ bá ti wá dá yín wọ́n ṣe wá kà fún yín.
Ẹ Sheik, Abraham o, Ibrahim o, inú ìwé ni ìtàn.
Ọ mẹ́rin tó ń jẹ́ Ibrahim.
Ìtàn inú ìwé ni.
Ẹ̀yin ẹ
Ìtàn inú ìwé ni, so ẹ ka. A ti ka ìtàn yẹn rí pé èèyàn kan wà tó ń jẹ́ Abraham, so ìtàn inú ìwé ni, so ẹ ka nǹkan tá a gbé wá fún yín.
Máa gbọ́ Máa wá gbọ́ sórí anabi Ibrahim yẹn, ọ̀rọ̀ rẹ̀ lélẹ́yìí. Ẹ máa gbọ́, níjọ́ ní kó tó di pé anabi Ibrahim dé, tẹ́ ẹ ti ń gbọ́ àbí kí n dákẹ́ ni?
Ẹ fẹ́ kà á ní ìtàn lẹ́ ń sọ, àní ẹ kà á.
À ń gbọ́ yín, ẹ ka kínní yìí.
Kó tó di pé wọ́n bí anabi Ibrahim, bàbá rẹ̀ àtàwọn tí wọ́n jọ ń ṣe ń gbà yẹn nílùú, òòṣà ni wọ́n ń bọ.
Àáfà, Ẹ ka kínní yìí, ẹ fìtàn kalẹ̀.
Ṣe ti gẹ́tì báyẹn?
Ibrahim ò kì í ṣe mùsùlùmí náà.
Òòṣà ni wọ́n ń bọ. Kí lẹ tún gbé kó ń bẹ̀ fún?
Abraham ò kì í ṣe mùsùlùmí. Ẹ ka kínní kẹ, ẹ ka kínní kẹ, ẹ ká mọ tá à ń lọ. Ẹ má waste time wa náà.
Àní kó fi lè yé yín, kó fi lè yé yín, tẹ bá lọ sí school.
Tẹ bá ti ready láti ka nǹkan tẹ fẹ́ kà, kẹ send request padà. A kì í ṣe báyìí, ẹ kàn ń ṣe bálabàla báyìí. Ẹ gbé ẹyin ká gbáyàwó àbáyín gbé wá, kẹ́ẹ̀dẹ̀ kà, ẹ kà tì, ẹ dẹ̀ ń sọ ìtàn Abraham ló kàn wá pẹ̀lú gbogbo yẹn. Ìtàn inú ìwé ní Abraham náà. So ẹ ka nǹkan tá a ní kẹkà. Ẹ sọ pé Allah sọ̀rọ̀ ṣáà, Muhammadu ò rà Allah rí náà, Muhammadu ò gbóhùn Allah rí náà. Ṣé bẹ́ẹ̀ kanú ìwé ọ̀nà Allah sọ̀rọ̀ ni? Ṣé bí Muhammadu ló ń sọ̀rọ̀? Ẹ dẹ̀ máa parọ́ fáwọn ẹ̀. Ṣe rí pé year 1445 la wà bí, 2025 la wà bí náà. Ah, ẹ̀rù pa gọ̀ ní àgọ́ náà. Mr. Semiu, Mr. Semiu, Mr. Semiu Ogunsanya, ṣe wà ń bẹ̀?
Yes, mo wà ń bẹ̀.
Ṣé mùsùlùmí ni yín?
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o. Yà, mùsùlùmí ni mí o.
Ọ̀rọ̀ ẹ lè Amadélékè, ẹ lè continue pẹ̀lú wọn. Nǹkan tá à ń sọ ní pé ṣìgìdì ni Allah.
So ẹni ẹ̀ dẹ̀ sọ pé kì í ṣe ṣìgìdì. So lẹ́yìn náà bá ní ẹ̀rí yín, kẹ́ jẹ́ ká mọ̀.
Allah ò kì í ṣe ṣìgìdì o. Èmi ní alẹ́ yìí, èmi fẹ́ búra ní tèmi rí. Allah ò kì í ṣe ṣìgìdì rárá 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 at all. Báwo làlá ṣe máa jẹ́ ṣìgìdì? Ah, ṣe báwọn èèyàn ń lọ sí yunifásitì, wọ́n ń ka English. English ò kì í ṣèdè wa náà, èdè òkè ọya ni, kò ń ṣèdè wa. So bẹ́ẹ̀ náà ni French náà jẹ́, bẹ́ẹ̀ náà ni Arabic náà jẹ́. Allah ní Arabic, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. So ní àwọn Arab, especially ní Mecca, òrìṣà ni wọ́n bọ òrìṣà ni wọ́n ń bọ tẹ́lẹ̀.
Ẹ jọ, ẹ bá wọn Mr. Adeleke, ẹ bá wọn gbé Quran sí kí wọ́n kà Ṣé gbọ́, Mr. Adeleke?
Òrìṣà ni wọ́n ń bọ tẹ́lẹ̀. So nígbà tí Ọlọ́run bá gbé àwọn tọ́lọ́run bá gbé àwọn ànábì dé tó gbé àwọn
Daddy, ẹ má ti ṣe wá sí ẹ ká fún yín ní Quran àtàdís kẹ bá wa kà. Ẹ ṣé sà.
Hello?
Mr. Adeleke, ẹ bá wa gbé sí pápápá kí wọ́n lè ṣe méjì papọ̀ fún wa.
Hello?
Ẹ ṣé.
Ok, ẹ jẹ́ kí èmi fún yín ní, mi ò ní ṣe, mi ò ṣe wáàsí.
No, wọ́n ti fẹ́ gbé Quran yẹn sí nípa ọwọ́ àlá méjì.
Ẹ jẹ́ kí èmi fún yín.
Ẹ sọ ẹ lé, ẹ ṣé. So Quran yẹn náà nìyẹn, ẹ jẹ́ kí wọ́n kà. Ẹ ṣé, wọ́n ti bá yín gbé sí. Ẹ ṣé sà.
Ta ni kò kà á? Ṣé mi?
Ikra, baba.
Hello?
Baba Sẹ́mi, Ikra, Ikra.
No, ká tó lọ síbẹ̀ yẹn, ohun tèmi fẹ́ sọ, nǹkan tèmi fẹ́ mú, kàn fẹ́ mú nǹkan kan jáde ní ohun tèmi rí ní tọ́lọ́run ti fi wọn èmi.
A kì í fi bẹ́ẹ̀ ka story.
Ṣé kí n sọ, ṣé n sọ láàrin ìṣẹ́jú 2?
Ẹ tí bá ti ka Quran fún wa náà, Quran ló máa ṣe wáàsí fún wa sà. So Quran yẹn, ẹ ṣé, ẹ ṣé sà.
Tèmi bá fẹ́ ka Quran, màá mú àyà, màá mú fáàsì tèmi jáde ní tí máa fi tí máa máa fi sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé à sọ nípa pé Allah ṣìgìdì ni, ẹni kò ń ṣe ṣìgìdì. Tẹ bá lè ka Quran fún wa, ọ̀rọ̀ yẹn máa yé wa láti bíbá. So nǹkan tá à ń gbìyànjú àti sọ ni. Ẹ ṣé.
Ohun tèmi fẹ́ sọ, ṣé èmi mú nǹkan tí mo fi fẹ́ sọ̀rọ̀, ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé mo fẹ́ mú ìṣítí kan wá, ìṣípayá kan wá ni nígbà tí, ṣé kí n sọ, nígbà tí ìyàwó mi ṣaláìsí.
Tẹ bá sọ nípa pásọ́nà yín fún wa, kò ẹ get nǹkan yẹn, ò ṣe nǹkan tá a máa fẹ́ gbọ́. À ń sọ nípa ẹ má bínú sà.
Èmi rí mo rí àlùjànnà ni mo rí àlùjànnà, mo rí ìyàwó mi ní àlùjànnà. Wọ́n confirm ẹ̀ fún mi pé ìyàwó mi wà lálùjànnà.
Lójú àlá àbí lójú àlá? Lójú àlá?
Yes, mo lálàá, Ọlọ́run gbé wá fún mi.
Báwo ni bẹ́ẹ̀ ṣe rí? Báwo ni bẹ́ẹ̀ ṣe rí? Ṣé ó nílẹ̀kùn?
A 50 years old man.
Báwo ẹ ká gbọ́ sórí yẹn.
Ibẹ̀ dàbí hòtẹ́ẹ̀lì Ibẹ̀ dàbí hòtẹ́ẹ̀lì tó dáa jù ní gbogbo ibẹ̀ dàbí hòtẹ́ẹ̀lì tó dáa jù ní gbogbo Nàìjíríà.
Báwo ni bẹ́ẹ̀ ṣe rí? Ṣó nílẹ̀kùn? Ẹni ṣó ní ibẹ̀ nílẹ̀kùn? Ṣó nílẹ̀kùn sà, daddy? Ṣó nílẹ̀kùn?
Ó ní ibẹ̀ nílẹ̀kùn, ibẹ̀ nílẹ̀kùn, ó ní ó ní net.
Ilẹ̀kùn yẹn dàbí gold báyìí àbí? Bíi gold ni àbí?
No.
Àwọn omi tó ń ṣàn wá wà ń bẹ̀.
Ilé ibi tẹ́mi rí Fountain wà ńbẹ̀, fountain wà ní compound yẹn.
Ẹ ṣàlàyé fún wa gbogbo ilé, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́, ẹ ṣàlàyé fún wa, ẹ ṣé.
Ibi fountain yẹn
Ó yá, ó yá, ẹ jẹ́ ká gbọ́.
ibi Yà, n tí mo rí ni pé nígbà tí ìyàwó mi kú, lẹ́yìn ìgbà tó tó ọ̀sẹ̀ 3 tó kú, ó wá yọ sí mi. Àlá yẹn dàbí ọ̀nà méjì ní, two faces lọ àlá yẹn ti ṣẹlẹ̀. Ìṣípayá méjì ni. Ìṣípayá àkọ́kọ́, mo kàn bá níbi tí ó wọ aṣọ lára àwọn aṣọ tó ń wọ̀ nílé. Aṣọ yẹn bí ìgbà tí yẹn ṣe gbá látọ̀dọ̀ dry cleaner, gbogbo ẹ̀ ṣe gangan gan. Fountain, omi ṣẹlẹ̀ ru, omi tó ń ṣẹlẹ̀ rú báyìí, ó dẹ̀ tẹ ní ìkírun síbẹ̀, ó dẹ̀ ń tawaf, ó ń round ibi omi yẹn.
Ṣẹlẹ̀ wà.
Yes. Ó ń round ibi.
Ìgbà tí wọ́n Ìgbà tí wọ́n, daddy, ìgbà tí wọ́n yí ká yẹn, wọ́n wá ń ṣe làbáìka làbáìka ìlànà amda. Ṣé bá ń ṣe nìyẹn? Wọ́n wá ń ṣe làbáìka làbáìka làwù.
Yes, ó ń ṣàdúrà. Ó ń ṣe àdúrà.
Ẹ̀hẹ́n, ok.
Yes.
Ẹ tẹ̀síwájú.
Ó ń ṣe àdúrà nínú ojú àlá yẹn.
Báwo ni bẹ́ẹ̀ ṣe rí, daddy? Àwọn ibẹ̀ yẹn, báwo làwọn lẹ̀kùn yẹn ṣe rí? Àwọn lẹ́ńlẹ̀ ló wà ń bẹ̀?
Ògúnṣọ̀yẹ, gbọ́ra yín náà.
Ẹ ṣàlàyé fún wa, ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Lójú àwọn àlá ní lójú àlá yẹn, mo ní ó ń ṣe tawaf lọ́wọ́. Mo dẹ̀ fi sílẹ̀, mo jẹ́ kó ṣe tawaf ẹ̀ tán. Nígbà tí ibẹ̀ yẹn ká kúrò, ìgbà tí mo tún débò, mo fi bọ́lọ̀ ń ṣe sọ ọ̀sán tó sọ di alẹ́ tá a wà yìí, mo fi búra tí mo ń sọ yìí. Ọjọ́ tí gbogbo wa tá à ń gbọ́ra wa, ìjọ tá a máa pàdé Ọlọ́run, torí Ọlọ́run wà, èmi mọ̀ pé Ọlọ́run bá wà, tá a máa káwọ́ pẹ̀yìn, tá a máa rojọ́, mo fi búra.
Mo fi Ọlọ́run ta olówó Èkó.
Tẹ bá pàdé àgbàlagbà mi ìta, tẹ bá béèrè ọ̀nà lọ́wọ́ wọn, ó dẹ́bi sọnù.
Lẹ́yìn yẹn Èmi, hello, èmi ti lé 60. May ni mo pé 60. I'm 60 years and 4 months. Ńgbà tí mo tún bọ́ sí ojú abala mi, ojú abala mi tí mo bọ́ sí yẹn.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ daddy, Mr. Semi, ẹni sùúrù, Mr. Semi, ẹ má No, Mr.
Ojú mò ń bọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Semi, máa dákẹ́ sí Mr. Semi. Nígbà tẹ rí àdúgbò náà yẹn, àwọn bíi mọ́tò bíi Lamborghini, ṣé wọ́n wà ń bẹ̀? Àwọn Versace ṣọ́ wà ń bẹ̀?
No, mi ò rí Lamborghini. Ó dà ibi tí mo rí ibẹ̀ dàbí Transcorp Hilton Hotel.
Nǹkan tó tèmi, ẹ máa gbọ́, nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀ sàn, bàtà tèmi máa ń lò Ẹ máa gbọ́, Balenciaga ni bàtà tí máa ń lò. Tí ó bá sí Balenciaga ń bẹ̀ nínú àlàtẹ̀lá, a máa jà ó. Ṣé Balenciaga wà ń bẹ̀?
Èwo ló ń jẹ́ Balenciaga?
Bàtà Balenciaga lórúkọ ẹ̀. Ṣé òun lẹ rí lẹ́sẹ̀ wọn tó wà lálùjọ náà? Àbí irú bàtà wo lẹ rí? Ṣé sálúbàtà ló ń wọ̀ ni àbí kí ló ń wọ̀?
Ẹni mo ní ìyàwó mi ni mo rí ń bẹ̀.
Ẹ no, ẹ àlùjọ náà yẹn mọ̀ pé ẹ̀rọ ẹlòmíì bẹ̀, irú bàtà wo ni wọ́n wọ̀ ń bẹ̀?
Táìmù yẹn orí ẹni ló wà, orí awọ ló wà, ó ń ṣe prayer, ó ń ṣe àdúrà, ó wá ń tawaf.
Èmi kàn fẹ́ mọ irú bàtà tí wọ́n wọ̀ ń bẹ̀ ní sà.
Kò wọ bàtà, aṣọ tó fine gan ló wọ, aṣọ tuntun, aṣọ tó tán tó wà pa gan ló wọ̀. Ó dẹ̀ ń ṣe tawaf.
Billion.
Ó ń ṣe tawaf. Abala yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Abala kejì, mo rí i pé ó wà, àwọn yàrá yẹn tò lọ báyìí, gbogbo ibẹ̀ dákẹ́ rọ́rọ́, ibẹ̀ clean gan, clean environment ni. Mo wá súnmọ́ bẹ̀, mo ṣe súnmọ́ bẹ̀ báyìí, mo yọjú nínú yàrá kan, ó dẹ̀ sùn sí lẹ́lẹ̀, tiles ló wà ní gbogbo lẹ́lẹ̀ yàrá yẹn. Ó sùn sórí ló sùn sórí prayer mat, prayer mat tó fi ń ṣàdúrà náà ló sùn sórí ẹ̀.
Wọn ò tí ì ní boyfriend mi àbí tẹ́ fi rí wọn?
Mo wá ní à mo ní o ti sùn.
Wọn ò tí ì ní boyfriend mi.
Náà.
Wọn ò tí ì ní boyfriend mi tẹ́ fi rí wọn.
Àwàdà lẹ́yìn ṣe, èmi ò ṣàwàdà.
Sọ̀rọ̀.
Ìgbà wọ́n sọ pé ẹ mọ̀ pé ẹ̀yin ò sí ń bẹ̀, ẹ kàn rí wọn ni. Wọ́n sọ pé ṣé kò ń ṣe pé wọ́n ti ní ẹ̀hún, ẹ mọ̀ pé àlùjọ náà lè ti rí wọn ni.
Wọ́n ti ní ẹ̀yin náà lẹ fún wọn.
Wọ́n sọ pé ní kó má jẹ́ pé bí wọ́n ti lẹ́lòmíì ni wọ́n ń gbìyànjú àti gbèrò wọn.
Gbogbo yẹn kọ́ ni ìyẹn Ọlọ́run ọba ntọ́lọ́run bá fi wọ̀n mí jọ yẹn kọ́ nìyẹn.
Ó ẹ̀yin ò rí yẹn bẹ́ẹ̀ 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 ni, bẹ́ẹ̀ ni.
Because mo tẹ̀síwájú lẹ́yìn yẹn. Lẹ́yìn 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 tí mò ń sọ fún yín, mo tún tẹ̀síwájú, mo béèrè.
But ẹ má ẹ má bínú sá, ẹ má bínú. Ẹni pé ẹni ẹ má bínú, ẹ má bínú. Ẹni pé wọn ò wọ bàtà ń bẹ̀, ó máa dùn mí gan-an. Mi wà ní wọ Balenciaga lálùjọ náà. Ah, ọ̀gá o, kí mo ẹ ṣe báyìí?
Àwàdà lẹ́yìn ṣe o, bàbá yìí.
Mi ì ṣàwádà bàtà, nǹkan tí mo fẹ́ tó bá wà ń bẹ̀.
Èmi ò èmi ò ṣàwàdà o.
Àwọn tí wọ́n ya wèrè jù yín lọ, tí wọ́n ya wèrè jù yín lọ lọ́jọ́ àná, àwọn dà lónìí.
Èmi fẹ́ kí gbogbo wa kọ́gbọ́n nínú tí mò ń sọ yìí ni. Mo fẹ́ ká kọ́gbọ́n nínú tí mò ń sọ yìí ni. So lójú oorun yẹn, mo wá ń sọ fún pé ah
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn gbogbo nǹkan tẹ́ ẹ sọ ó tako àdìtì Muhammadu tó sọ pé àwọn tó máa pọ̀ jù nínú náà obìnrin ni. Bó wà níyàwó tí ń ṣe wà lálùjẹ náà, ó tako àdìtì Muhammadu, bàbá.
Àti pé àlùjọ náà wọ́n máa bára wọn sùn ni.
Ṣé obìnrin ò kì í ṣèyàn?
Wọ́n máa
Ọkùnrin àti obìnrin, èèyàn méjì péré, èèyàn méjì lọ́lọ́run dá.
Ẹ Allah wa sọ pé Allah sọ pé Allah sọ pé Ẹ Allah sọ wípé àwọn obìnrin yẹ inú náà ni wọ́n ń lọ, kó àwọn náà máa pọ̀ jù nínú náà, kò sọ pé àlùjẹ náà.
Ọkùnrin ọkọ akọ àtabo. Àfi Aphrodite.
And then bàbá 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 Sẹ̀míù
Àwọn ìyẹn ọ̀rọ̀ ṣítí ọ̀rọ̀ ṣítí nìyẹn jẹ́ pé kí gbogbo wa ṣe dáadáa.
Bàbá Sẹ̀míù.
Ohun tí yẹn ń sọ fún wa ni pé ká ṣe dáadáa, ká ṣe déédéé.
Irọ́, irọ́. Muhammadu sọ pé òun ti rí ló sọ pé òun ti rí bálùjẹ náà káwọn obìnrin ló pọ̀ jù ń bẹ. And then ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ sí yìí yìí, àdìtì kan.
Ẹ má bínú, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀hún bọ́dà wa, daddy wa, Mr. Semi, ẹ jẹ́ ká ṣe báyìí fún wọn.
Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ mi jẹ́lẹ̀ o.
No, Mr. Semi, ok, ṣé ẹ kọ́ sọ tán? Ok, ó yẹ ṣe, ẹ jẹ́ kó sọ tán náà.
Mo wá ń sọ, ó ti sùn, mo wá ń sọ lójú àlá yẹn pé à òun rest lọ́wọ́, òun sinmi lọ́wọ́. Mo ń sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Mo ṣe ń sọ jáde yẹn, bí mo ń gbogbo tí mo ń sọ yẹn, ọkàn mi ló ń rò ó.
Èdè Yorùbá náà lẹ́sọ̀ àbí Lárúbáwá?
Mo wá ní à Yorùbá ni mo ń sọ náà.
Ya ya.
Yorùbá ni mo ń sọ. So mo wá ní à mo ní òkè, máa fi ẹ́ sílẹ̀ kó sinmi, òun sinmi lọ́wọ́. Mo ní tí n bá délé, mo ń sọ bẹ́ẹ̀ pé tí n bá délé, màá pè ẹ́ sórí fóònù. Mi ò fẹ́ yọ ẹ́ lẹ́nu, mi ò fẹ́ disturb ẹ bó ṣe ń sinmi yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n tún sọ sí mi lọ́kàn yìí pé à ta ló fẹ́ pè sórí fóònù? Fóònù ẹ wà nílé, ó wà níbí. Fóònù ẹ wà nílé, tí n bá pè é, ilé náà ni fóònù ẹ ti máa ring. Gbogbo ẹ ń sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀. So bí fóònù mi ṣe ring nìyẹn. Ní ọ̀rọ̀ tí mo ń sọ bí nǹkan bíi 6:30 láàárọ̀ ni o, mo ṣì wà lórí bed. So bí fóònù mi ṣe ring nìyẹn. Fóònù mi tó ring yẹn, láti ibi iṣẹ́ náà ti ń pè mí.
Ẹ̀yin náà kọ́ sí nígbà tẹ́ rí wọn àbí?
Mo wá dìde. Kò kẹ̀yìn sí mi náà, ó so mo rí dáadáa ni. So nínú ńgbà tí mo wá dìde, tí mo dìde, ó dàbẹ́ ìgbà tí mo dìde, ìgbà ẹ́
Nígbà tẹ́ rí wọn. Mr. Semi, tí wọ́n ṣorí fún yín?
Ṣí orí bíi ti báwo?
Wọn ò ṣorí fún yín, wọn ò dẹ̀ kọ̀yìn fún yín.
Ó borí ni, ó borí ni náà. Ó borí ni.
No, wọ́n ṣorí fún yín àbí?
Ó máa ń borí bó ṣe pé máa ń ṣe nígbà tó wà nílé ayé ni mo rí bẹ́ẹ̀ ni mo ṣe rí, kò dẹ̀ kẹ̀yìn sí mi.
So ok, Mr. Semiu, ẹ jẹ́ ká ṣe báyìí.
Ó kàn dákẹ́ ni.
Mr. Semiu, ẹ ṣe.
Ó dákẹ́, kò bá mi sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ ká ṣe báyìí, Mr.
So Ìgbà tí mo ìgbà tí mo jí, mo wá rò pé ìgbà, sorry, ìgbà tí mo jí, mo wá ní, ah, so àlá ni.
Semiu, ẹ ṣe. So ọ̀rọ̀
Ms
Èmi rò pé life ni mo rí.
Mr. Semiu, ẹ a ti gbọ́ yín, Mr. Semiu, ẹ ṣe sà. Ẹ wo ibi tá a fẹ́ lọ fún yín. Ẹ ti ní wọ́n ṣorí fún yín.
Lẹ́yìn yẹn mo ṣe jáde o, mo jáde sí o.
Ẹ ní sùúrù, Mr. Semiu.
Mo jáde sí o.
Ẹ máa gbọ́, Mr. Semiu, ẹ ní sùúrù. Ẹ ní wọ́n ṣorí fún yín.
Mo jáde sí, mo béèrè o.
Mr. Semiu, ẹ ní sùúrù sà, bàbá. Ẹ ní wọ́n ṣorí fún yín, wọ́n dẹ̀ kọ̀yìn fún yín, ó dà bẹ́ẹ̀, ẹ ṣe. So a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan pé ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe Islam, ẹ máa jóná tẹ́ tó lọ sí àlùjọ náà tẹ́lẹ̀ rí yẹn. Ṣé mọ̀ bí àbẹ́ ẹ̀ mọ̀?
No, mùsùlùmí máa àlejò náà ló wà yẹn náà.
Ẹ máa kọ́kọ́ jóná tẹ́ tó lọ sí àlùjọ náà tẹ́ ti rí wọn.
Because èmi béèrè, mo ṣe ìwádìí.
Mo ní ṣe mọ̀ bí àbẹ́ ẹ̀ mọ̀, á máa gbé jáde fún yín, ẹ máa rí.
No, ah, mọ̀ bẹ́ẹ̀.
Ok. So Mr.
Ẹni tí a mọ̀ bẹ́ẹ̀ category of ìdájọ́ ló wà.
Adeleke, bá ń gbé Kúránì yẹn síta fún wọn kí wọ́n kà á. No, ẹ ní sùúrù, Mr. Semiu.
Hello, category of ìdájọ́.
Afẹ́kẹ́ Mr. Semiu, afẹ́kẹ́ ka Kúránì yẹn. Ẹ máa kọ́kọ́ jóná tẹ́ tó lọ sí àlùjọ náà tẹ́lẹ̀ rí yẹn.
No, you are very wrong for saying that.
So tẹ́ bá lè wọ́n máa gbé síta ń sìn fún yín. Ẹ ṣé, bàbá.
Chartered, hello, èmi lọ léèwé o, mo lọ sí léèwé o.
Ẹ ok, ẹ ok.
I retire as a director.
Ẹ̀yin lè máa kà á nìyẹn. So ẹ jẹ́ ẹ jẹ́ pa máìkì, ó yẹ bá wa kà á, ẹ gbé síta fún wọn, Mr.
Mo dé peak ní gbogbo Nàìjíríà, mo dé peak. Minister Minister àti kinní nìkan ló senior mi.
Adeleke.
So mo dé peak, I know what I'm talking about.
Ok, Mr. Semi, ẹ lè kà á, ẹ ṣé, ó yẹ ẹgbẹ́ sókè.
Yeah.
Àkànbí, ẹ má ṣí, ó dà pé TikTok ò fẹ́ kinní yẹn, mi ò mọ̀, ó ti gbé violation wá níbí. So ẹjọ́ ẹ̀yin èèyàn wa, ẹ bá wa power tap. So Mr.
No, ohun tí mo fẹ́ ká ṣe fúnra wa, let me tell you.
Semi, ẹ kà síta. Ẹ kà síta sà, ẹ kà síta sà.
Kùránì yẹn náà, Mr. Semiu, ẹ jọ, ẹ kọ́kọ́ bá wa ka Kùránì yẹn, ẹ jọ sábà wa.
Kí ni kí n kà?
Wọ́n ti gbé síta fún yín, ẹ ṣe, ẹ wojú fóònù yín sà.
No, ẹ lè máa ka, ẹ kàn lè máa ka line kan. Kí ni ó lead from that?
No, ẹ máa gbọ́, ẹ ka gbogbo tẹ bá fẹ́ ká ti kà láti máa kà, ẹ kọ́kọ́ bá wa ka Kùránì yín sà, bàbá.
Kí ló lead from the beginning to that point? Ẹ get nǹkan tí mò ń sọ. Ok, nǹkan tí mo rí bẹ́ẹ̀, mo rí pé the Lord, Lord of the heavens and the earth and everything in between. So then mi ò rí nǹkan, mi ò rí ìtókù lábẹ́ ẹ̀ mọ́.
Ẹ yẹ kẹ́ ẹ sọ pé ẹ lè ka lárúbá.
So worship him alone, worship him alone and be steadfast in his worship. Do you know of everyone equal to him in his attributes? Gbogbo nǹkan tí mò ń kà jáde nsìn ní English, gbogbo alágbọ́n tí ó wà ń bẹ̀.
Ẹ máa kà lọ.
Yes, some people ask.
Kà lọ, bàbá sẹ́mi, ẹ máa kà lọ.
Yet some people ask mockingly. Yet some people ask mockingly, after I die, I will really be raised to life again? Yes, Ọlọ́run á jí gbogbo wa dìde, yes. Do such people not remember that we created them before when they were nothing? Eh? By your Lord, O Prophet, we will surely gather them among with the devils and then set them around hell on their knees. So by your Lord we will. No, nǹkan tí mò ń sọ, ara nǹkan tá à ń sọ nìyí. Tẹ́ bá fẹ́ ka Quran kẹ́ gbọ́ lágbọ́yé, you will read it, you have to read it from the beginning. Níbi tọ́lọ́run ti ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ lẹ́tí máa kà á. Tẹ́ bá ń jump bẹ́ẹ̀, you will not get the full interpretation of what the Quran is talking about.
Bá wa kà á lọ, ẹ tẹ̀síwájú, ẹ bá wa kà á sà, ẹ tẹ̀síwájú sà, ẹ jọ̀ọ́.
Torí Quran ọ̀rọ̀ Ọlọ́run ọba ni.
Ọkàn bá wa kà á sà, àti gbọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Kò sí àmúlùmálà ń bẹ̀ rárá. Ẹ̀hẹ́n. So the ones most defiant to the most compassionate, àwọn tí wọ́n ṣaláìgbọ́ràn, will certainly begin by dragging out every group the ones most defiant, àwọn tó ń ṣe tí kunkun, defiant, kéèyàn lágídí kó ṣe tí kunkun, Kí ọkàn ẹ le, àwọn tí ọkàn wọn ti le bí òkúta.
Ẹ tún gbé.
That's what the Quran is saying, yeah. Out of every group, we certainly draw out those, mi ò rí ẹ ti fọwọ́ díbẹ̀ yẹn, those mere more rebellious against the all merciful. Yeah. Then we will surely extract from, kí ló yẹ fẹ́ kà wọ́n bẹ́ẹ̀ ni, and we truly know best who is most deserving of burning in it. So kí ni, what is that? There is none of you who will not pass over it. This is a decree your Lord must fulfill. So there is a then we will deliver those who are devout, leaving the wrongdoers. Let me tell you something. Gbogbo tá à ń ṣe ní ilé ayé yìí, inú Ọlọ́run bá ń bí gbogbo tí gbogbo wa ń ṣe, whether you are a Muslim or you are a everybody tó wà ní ayé.
Bàbá Mr. Semiu, Mr. Semiu, ẹ nǹkan ẹ bá wa, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Ṣé Muslim jóná ń bẹ̀ yẹn àbí wọn ò jóná? Ìlú nǹkan tẹ́ kà.
Muslim ò jóná, you are interpreting wrongly.
But kí ni wọ́n kí ni Muslim lọ ṣe nínú nọ́bà yẹn?
Tẹ bá gbọ́, tẹ bá fara balẹ̀ gbọ́ òyìnbó yẹn dáadáa. Torí ẹ̀ mo sọ fún yín pé èmi lọ sí yunifásitì àgbàlagbà dẹni mí.
Ok, ó yẹ òun rèé, ó yẹ tún kà, ó yìí wà níwájú yín sà. Ẹ wò ó wà níwájú yín sà.
Who does not have to arrive at this is undertaken by your Lord as a absolute decree, and there is none of you that we will come to, and your Lord and so gbogbo nǹkan tẹ́ ń drive at, I have not seen anything wrong in gbogbo nǹkan tí mò ń kà látẹ̀kọ̀, àfi tá a bá fẹ́ tanra, tá a bá ń tanra wa jẹ.
Ẹ rí i ni pé wọ́n pé ìjà.
Nǹkan tó ṣe ni pé a máa ní láti tú ká break it down fún bàbá yìí.
Mi ò rí gbogbo tẹ́ ń sọ bẹ́ẹ̀. Let me tell you something, a gbọ́dọ̀ kú láì má jẹ́ mùsùlùmí o, èèyàn á kábàámọ̀ o. Ilé Ọbàtálá lèmi ti wá, ìdílé Ọbàtálá ni mo ti wá, torí ẹ̀.
Báyìí sìn ká kà á fún yín, ó dà pé ẹ lágbọ̀ọ́yé ẹ̀ bàbá. Ẹ̀yin kan náà ni wọ́n ní wọ́n ṣorí fún yín lálùjọ náà, wọ́n kọ̀yìn fún yín. So nǹkan tí wọ́n sọ ń bíbá pé gbogbo Muslim pátá ẹ máa jóná. Lẹ́yìn tẹ́ bá ti jóná, ẹ ṣẹ̀ máa wá jáde. Nǹkan tá à ń fẹ́ kẹ́ rí nìyẹn. Ẹ wá ní kò sí nǹkan tó tí ò dá ń bẹ̀. Ṣó yẹ kẹ́ jóná bẹ́ẹ̀ tún jẹ́ Muslim bàbá? Ẹ̀mí sọ́dọ̀ pé wọ́n kàn wá sọ story fún wa ní ẹ lè jẹ́ ká tẹ̀síwájú, ṣẹ́ gbọ́.
Ok. Wọ́n máa gbọ́ báyìí, ẹ máa gbọ́ wa, Mr. Semi. He is the Lord of the heavens and the earth and everything in between.
Allah lóun lòun ní ayé àtọ̀run àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
So worship him alone and be steadfast in his worship.
Allah ní kẹ́ ẹ sin òun, kẹ́ ẹ dẹ̀ dúró ṣinṣin nínú sísìn tẹ́ ń sin òun.
Do you know of anyone equal to him in his attributes?
Ó ní ṣé ẹ mọ̀ nǹkan tó bá òun dọ́gba àbí nínú ṣíṣe tó jẹ́ bákan náà?
Yet some people ask mockingly, after I die, will I really be raised to life again?
Síbẹ̀ wọn kan béèrè ní béèrè yẹ̀yẹ́ pé ṣé táwọn bá kú àwọn máa jí dìde padà?
Do such people not remember that we created them before when they were nothing?
Allah ní ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ gbàgbé pé òun dá wọn nígbà tí wọn ò jẹ́ nǹkan kan?
By your Lord, O Prophet,
Nípa ti Allah rẹ̀, ìwọ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa kó ogun wọn jọ pẹ̀lú Shaitan
and then set them around hell on their knees.
A dẹ̀ máa dá wọn kúnlẹ̀ nínú iná.
Then we will certainly begin by dragging out of every group the ones most defiant to the most compassionate.
A máa bẹ̀rẹ̀ sí ní máa wọ́ ogun wọn jáde látòrí ẹni tó gbọ́ràn àtẹni tí ò gbọ́ràn.
And we truly know best who is most deserving of burning in it in the fire.
Allah ní dájúdájú òun lòun mọ ẹni tó máa jóná nínú iná náà o.
There is none of you who will not pass over it.
Allah ní kò sẹ́nikẹ́ni, kò sẹ́nìkan nù yín o, àyàfi kó dénú iná náà.
This is a decree your Lord must fulfill.
Eléyìí ni ìlérí tí Allah ti ṣe tó dẹ̀ máa mú wá sí ìmúṣẹ.
Then we will deliver those who were devout, leaving the wrongdoers there on their knees.
Allah lóun àyẹ̀ṣẹ̀ wá kó àwọn tó gbọ́ràn yọ, wọ́n wá fi àwọn tí ò gbọ́ràn lẹ́nu iná lẹ́yìn táwọn Muslim ti jóná tán.
So bàbá yẹn ti jápa fúnra rẹ̀. Ó wá sọ pé èmi tẹ́ ẹ sọ pé kẹ́ ẹ sọ fún mi pé ìyàwó wọn tán rí ní ibi tán náà ti rí ibi tán ti
No ms bá wà láwọn ẹgẹ́ ẹ fi wọ́n lẹ̀ kọ́ sọ̀rọ̀ wọ́n yẹn ń sọ̀rọ̀ lọ́gàn.
Àgbà ti dé.
Nǹkan tó ṣe bàbá yẹn gan ṣe mọ̀ pé wà tí Muhammadu náà ó náà ti tó náà ṣe gángan gan Bukhari 3175. So tí Muhammadu náà rí nǹkan tí ò ṣẹlẹ̀, àwọn nǹkan yẹn, so.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So ta lẹni tó kàn? Ẹ Mr Jismi, ó dàbí Jismi ló kàn.
Ẹ lè ṣí mic yẹn kalẹ̀.
Hello.
Ẹ̀yin ní sùúrù náà, Mr Rokib, Jismi lọ́kàn. Ẹ kálẹ́. Madam.
Ẹ kálẹ́ o.
Ṣé wà ń bẹ? Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Ìyá wa nìyẹn.
Yeah, ẹ mọ̀ kan. I used to be a Muslim. Let me just put it that way. I used to. But nǹkan tó máa dùn mí ni pé tó máa ní èèyàn ò ṣe mọ́, bá ti ní mo denounce, I'm no more a Muslim, you have a problem. Ọ máa wọ̀ ẹ́ bí n pé ó fi ìgbẹ́ rárá. Pé bí n pé tó bá ti ṣe Muslim báyìí, iná ló ń lọ straight, which is not supposed to be. Kò yẹ kó máa fọwọ́ lálẹ̀ fún ẹnìkan pé ẹ̀sìn báyìí ló gbọ́dọ̀ ṣe. I was born in a Muslim home. My parents, both parents, they are Muslims. Fún ara mi, mo tẹ̀ lọ lè kí ó gan. Kò sẹ́ni kankan tó mú mi lọ o. Èmi mo lọ fún ara mi gbà yẹn, mo wà primary school. Àwọn ọ̀rẹ́ tajọ́ ń rìn gbà yẹn. Wọ́n máa ń lọ, ah, fáwọn máa ń fáwọn ní nǹkan, ẹ mọ ọmọ kékeré náà, àtẹnujẹ la fi lọ. Débi pé mo tẹ̀ lọ lé kéwú. After ìgbà tá a ṣe wòlímọ̀ tán, bí mi ṣe lọ mọ́ nìyẹn. Àwọn kinní yìí wọ́n sọ meaning fún wa. Wọ́n sọ meaning ẹ̀ kan, wọ́n máa kà from tírà. Ẹ máa kà á títí tí ẹ máa fi bọ́ sí àlùkùrán. Wọ́n máa ní ẹ máa pẹ́, ẹ bá kà á débi kan, ẹ pẹ́ díẹ̀, wọ́n máa gbé lọ lé kéwú. Wọ́n máa jẹ́ ń bẹ̀. Tó bá di bí Quran, àwọn irú àwọn tó bá ṣe wòlímọ̀ ní year yìí ń sìn, next year, tó bá máa fi di àwọn tó máa ṣe next year, wọ́n máa ti sọ fún pa, ẹ lọ sọ fún àwọn family yín o, nǹkan báyìí báyìí, ẹ máa ṣe nǹkan báyìí báyìí next year. So wọ́n sọ máa, but after then, most people kì í padà lọ mọ́. So a mọ̀ by myself ni mo yọ ọwọ́, mo yọ ẹsẹ̀, kò sẹ́ni nǹkan tó sọ fún pé kí mi but after ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí show yín, mo ní ẹ̀ẹ́ ẹ̀ẹ́ God, mi ò believe ẹ̀ until èmi náà máa lọ wo kí ni, okay, kí ni alif lam mim tá a máa kàjọ wòlímọ̀, ẹ̀ẹ́, so cow la. Ah, I was so surprised ṣá o, but kọ́lọ́ ṣáà máa ṣàánú wa, kọ́lọ́ máa ṣàánú wa lèmi wọ̀n kí ọmọ Ọlọ́run ẹ̀ lọ́lọ́run.
So Sister Jismi, báwo, ìgbà wo lẹ wá fi Islam lẹ̀?
Ah, bẹ́ẹ̀ pé ìgbà tí ọkọ mi Christian lọkọ mi, kó tó di pé mo bímọ fún un, mo ti ń yọwọ́ díẹ̀díẹ̀. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ bí àwẹ̀, mi ò ń gbàwẹ̀ mọ́, màá jẹun openly. Àwọn tó wọ́n ní àwọn ò gbàwẹ̀ ò mọ́ kí èmi ṣáà ṣe tèmi. Ìgbà tó yá mi lọ mosque fún ara mi, ó ti over 14 years.
So ẹ kú oríire, ẹ pé báyìí fi Islam lẹ̀ tẹ́ ẹ kírun yẹn, ẹ rí pé yín gan nísinmi, ẹ máa rùn kẹ́ máa larí mọ́lẹ̀ lójoojúmọ́, ẹ rí pé nísinmi. So ẹ kú oríire. Islam àwọn Àwọn Lárúbáwá ló ní, kò kan àwọn ọmọ Yorùbá.
Àdúrà gbà. Àdúrà tádùrà kò sí nǹkan tí ẹ̀ ń ṣàdúrà fún.
Kò dẹ̀ sádùúrà nu Quran. Tábàlẹ́ni tó ní àdúrà wa nu Quran, wọ́n lè wá sókè, so kó sọ ibi tí àdúrà wà fún wa. Àti pé obìnrin ò lérè nínú Islam, wọ́n máa fún ọkùnrin ní obìnrin 72, obìnrin kò sí nǹkan tó máa fún obìnrin nínú Islam.
Sọ kí nìyẹn fún wa tẹ́lẹ̀, tó yẹ kó sọ fún wa ni, kò sẹ́ni tó máa dúró.
Ẹ̀tàn ni, òjé ni wọ́n lò. So ẹ ṣe ìyá wa, sọ ẹ ka ẹ̀tàn ìṣẹ̀lẹ̀ omi, ẹ ṣe, ẹ káàbọ̀ sílé.
Yes, sir.
Hey, are you not searching for love? You have to be a gentleman.